Kórí mi má pe tèmi níyà, kí ẹlẹ́dàá tiwa kó má ṣe kíni, kó má pe tiwa níyà. Àwa obìnrin, mo ṣàdúrà fún gbogbo àwa obìnrin ayé o. Àwa tá a sì jẹ́ wípé a young, kí ọkọ má kú mọ́ wa lórí. Ṣẹ́ rí nínú eré àgbéléwò Omijé yìí? Ah! Ah! Àánú ìyá Owólabí á máa ṣe yín o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Omijé, tẹ bá fẹ́ rí Omijé apá kejì wò lóní kọ́mọ́nkóbó, ẹ̀yin ṣáà ti tẹ apá kejì sí abala ìrántí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Ẹ torí wípé ẹ ti lè busy pẹ̀lú life, òun lèmi ṣe máa ń ṣe kíni, èmi ṣe máa ń tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣàfihàn láti lè fi rán yín létí. Bẹ́ẹ̀ ni àwọn tèmi tí wọ́n ti wà pẹ̀lú mi tipẹ́, wọ́n ti mọ̀ bá ṣe máa ń ṣe ń bí. Ẹ̀yin tọpẹ́yẹmí, Omijé leléyìí. Ǹjẹ́ ẹ̀yin ti wo Omijé? Fún ẹ̀yin tí ẹ bá tí wo Omijé, ẹ lọ sórí Aishat Lawal TV, níbẹ̀ lẹ ti máa rí Omijé wò lóní kíkún. Á ṣe rí Omijé ni, in fact, á gba omijé lójú ẹni. Fún àwa tá a ti wo ẹ̀ máa bọ̀ kẹ́ wá gbọ́. Ṣe rí, á Ọlọ́run, kí ìyà má jẹ ẹ̀dá láyé, kí òṣì má ta wá. Ṣe rí ìyá Owólabí, ó má gbìyànjú, àmọ́ kò rọrùn, kò rọrùn, torí wípé ó ń dá ṣe ni ọsàn tó dẹ̀ ń tà dẹ̀ rí 50 kọ́bọ̀. Ẹ jẹ́ n tiẹ̀ tó kọ́kọ́ sọ settings eré àgbéléwò yìí, kò fẹ́ yé wa tó, torí wọ́n ń sọ òyìnbó, wọ́n ń sọ Yorùbá, but bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ bíi pé eré àgbéléwò tó jẹ́ ìgbà tó ti pẹ́, as in ní ayé àtijọ́, òun ni wọ́n fi hàn. Àmọ́ bí wọ́n ṣe mix everything together, màá sọ pé ó sì make sense náà, torí wípé kò vibe yẹn, mo fẹ́ sọ pé ó lọ pẹ̀lú ra wọn, ó yé yín. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ là ń lọ. Ibi tí mò ń lọ ni wípé, ṣe rí, Ọlọ́run kó ṣàánú ìyá Owólabí. Ìyá Owólabí mà ti jí báyìí. Kí ni ó máa ṣẹlẹ̀ sí Owólabí? Ṣé Owólabí máa ti kékeré ṣẹ̀wọ̀n ni àbí báwo? Ẹ jẹ́ kí n padà sí inú eré àgbéléwò yìí. Ṣe rí nǹkan tó fà á tí olóyè fi ń hùwà wèrè sí ìyá Owólabí ni wípé nígbà tí ìyàwó tí olóyè ìyẹn Múyìwá Adémọ́lá tó ti kọ́kọ́ toast ìyá Owólabí, ẹ mọ̀ pé ìyá Owólabí sọ àwọn ọ̀rọ̀ tí ò dáa wípé ẹ̀yin báwo, ẹ̀yin ṣẹni tí mo lè tó bá mi ì ṣe, mi ò gbà. Tó bá jẹ́ pé ló ní wọ́rọ́wọ́ ló sọ, ó ṣeé ṣe kí olóyè má máa lù ú ní gbogbo ìgbà. Àmọ́ mo tún wá rí i wípé kì í ṣe wípé òun nìkan lolóyè. Tẹ́ bá rántí Àkànkẹ́, ìyẹn ìyàwó kejì olóyè, ó sọ fún ìyáálé wípé ṣèbí ńgbà tí ọkọ wa máa ń nà ẹ̀yin nìkan, nígbà tóun dé, ó máa ń jọ ń nà, ó máa ń nà òun náà. So ó ti wá kan ìyá Owólabí náà nìyẹn, kí ìyá Owólabí máa jìyà ẹ̀ lọ. Ó dàbí pé nature olóyè ni láti máa na ìyàwó ń tiwọn. Àmọ́ nǹkan kan tó wá wà ńbẹ̀ tèmi fẹ́ fàyọ ni wípé ẹ mọ̀ wípé olóyè ló kọ́kọ́ sọ pé òun fẹ́ fẹ́ ìyá Owólabí. Ìyá Owólabí ó yarí, ó sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó sọ. Ó wá jẹ́ wípé ìyá Owólabí ló wá padà lọ bẹ̀bẹ̀ wípé òun ti gbọ́ fún olóyè. Ẹ̀rí apá abẹ yẹn. So ó dẹ̀ ti jẹ́ kó hàn sí olóyè wípé òun fẹ́ kó bá òun tọ́ ọmọ òun, òun fẹ́ kúrò nínú ìyà. Tó bá jẹ́ pé ńgbà tí olóyè ti kọ́kọ́ toast ẹ̀, tó ti sọ pé òun fẹ́ fẹ́ ló ti gbà ni, ó ṣeé ṣe kí ìyà yẹn kó má le tó yẹn. Ó ṣeé ṣe kí bí olóyè ṣe ń treat ẹ̀, tó ṣe ń hùwà sí yẹn, ó ṣeé ṣe kó má rí bẹ́ẹ̀, torí wípé ó ń padà bẹ̀bẹ̀ kiri. Tẹ́ bá máa máa gbọ́, olóyè máa ń sọ pé ìwọ ló padà wá bẹ̀ mí o, ó wá mi lọ ilé ọtí, ó wá mi lọ gbá. So òun lolóyè náà ṣe ń lo advantage yẹn pé ìwọ ló bẹ̀bẹ̀ fẹ́ mi. Ó dẹ̀ ti hàn sí olóyè wípé ẹ ṣèbí kí n bẹ́ẹ̀ tọ́mọ ni, èmi náà ṣe bẹ́ẹ̀, àmọ́ wàá ṣiṣẹ́ ẹ̀. Torí mi ì rò bóyá olóyè tiẹ̀ fìfẹ́ hàn sí. Ẹ mọ̀ pé àwọn ìyàwó alákọ̀ọ́kọ́ àti kejì, àwọn yẹn sì máa ń ṣe wọ́n mú jẹ gbé, torí a dẹ̀ rí ibi tó ti nà wọ́n rí. But ìyàwó kejì Àkànkẹ́ sọ wípé ó máa ń nà àwọn. So bí ọ̀rọ̀ ìyá Owólabí ṣe rí nìyẹn. Ọlọ́run má pè tiwa níyà. Ìyà tó ń jẹ́ òun ló padà jẹ́ kó lọ bá olóyè. Àmọ́ ó ti kó kú nígbà tó ti lọ, ó ti lọ náà nìyẹn, ó ti lọ. So ọ̀rọ̀ tí Àkànkẹ́ sọ sí ló jẹ́ kó tún padà rò pé ó yẹ kóun gbà fọlóyè, àmọ́ kò wá yé òun ni. Tó bá jẹ́ pé kò tíì sọ pé òun ò ṣe àbí kò tíì bú olóyè, ó ṣeé ṣe kí kíni, kí olóyè kó má máa treat ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kó má. Ẹ ká wá lọ sí orí ọ̀dọ̀ Owólabí. Ọmọkùnrin tó kúkú jẹ́ ni ojú èèyàn ò ní gbà á. Ọmọkùnrin kò ní gbárù ẹ̀. Rí bó ṣe máa ń dúró ti olóyè wípé olóyè, kí ló fa gbogbo wèrè ṣe fẹ́ lu ìyá òun pa ni? Olóyè padà lu ìyá ẹ̀ pa. Àmọ́ Owólabí, mistake tó ṣe, nǹkan tó yẹ kó ṣe ni pé kó tiẹ̀ gbìyànjú gbé ìyá ẹ̀ lọ sí ilé ìwòsàn. Àmọ́ bó ṣe ti rí ìyá yẹn, torí ó ti wà lọ́kàn òun náà wípé olóyè ló sì máa lu ìyá òun pa, ló ṣe wò wípé ìyá òun ti kú, torí ìyá ẹ̀ ti lajú báyìí o. Kí ló máa ṣẹlẹ̀ nù apá kejì, ẹ̀yin tèmi? Ṣé Owólabí, ọmọ tí ò tí ì wọ 18 years, ṣó máa lọ sẹ́wọ̀n? Ẹ gbọ́ nígbà tí agbẹjọ́rò Tó ti sọ wípé ó dàbí ẹni wípé Owólabí máa lọ sẹ́wọ̀n, torí wípé bí àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, kì í ṣe wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ni òun náà la orí olóyè mọ́ nǹkan àbí ló ti ọ̀bẹ gún olóyè. Ó yé yín? So nǹkan tẹ́mi wò ni pé bóyá ó máa wà ní remand. Bẹ́ẹ̀ ni nǹkan tí ọmọ yẹn dẹ̀ rò ní wípé bẹ́mi ṣe rò ó wípé nígbà tí ìyá òun ti kú nísìnyí, kò kúkú sí nǹkan fóun, òun ló ṣe lọ gún olóyè níbi tó jẹ́ wípé gbogbo èèyàn máa rí ọmọ àmọ́ pé òun ló gún olóyè. Ó wò pé tóun bá kú padà sínú ẹ̀wọ̀n, tóun bá kúkú continue life òun nínú ẹ̀wọ̀n, kò sí nǹkan kan fóun mọ́, torí pé ìyá òun tóun gbójúlé. Ọmọ yẹn ti wá gbàgbé ni wípé nígbà tí ìyá ò sí mọ́ yẹn, ó ṣeé ṣe kí òun náà ṣe kíni, ó máa fẹ́ le fún un láti dìde, àmọ́ ó ṣeé ṣe kó ṣe kíni, kó dìde ní ilé ayé ẹ̀ tí ó wá. Ìyẹn lọ bẹ́ẹ̀ nìyẹn. Olóyè, ǹjẹ́ olóyè máa kú àbí kò ní kú? Ṣẹ́ rí kí má parọ́ fún yín, ẹ̀yin tèmi, mo fẹ́ kó lóyè kú, torí ìwà ìkà, ìwà tí ò dá lólóyè wù yẹn. Kí ló dé? Ó ti pọ̀ jù. Olóyè, ìwà wèrè tó ń wù yẹn, ó ti pọ̀ jù, ó tó kọ́gun lọ́bẹ̀. Ṣó wá yẹ kó lajú? Èmi ò fẹ́ kó lajú, àmọ́ tí ò bá lajú, tí ó padà wá sáyé, Owólabí máa ṣẹ̀wọ̀n. Àmọ́ tí olóyè ò bá kú, ó ṣeé ṣe kọ́kọ́ remand díẹ̀ náà ni. Ẹ̀wọ̀n tó máa ṣe náà remand nítorí pé kò tí ì pé ọmọ 18 years. Ọmọ báwo ló ṣe ń sọ lédè Yorùbá? Ẹ má bínú, ẹ̀yin tèmi. Ẹ kí lẹ̀yin rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì? Ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrántí. Ǹjẹ́ eré àgbéléwò yìí, ǹjẹ́ ó ní apá kejì? Bẹ́ẹ̀ ni, ó ní apá kejì, torí wọn lè parí ẹ̀ síbẹ̀. A sì máa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sólóyè. Ṣé olóyè máa lajú? A sì máa mọ̀ nǹkan tó máa padà ṣẹlẹ̀ sí Owólabí. Ṣé Owólabí máa lọ sẹ́wọ̀n? Ìyá Owólabí dẹ̀ ti lajú nísìn. Báwo ni ìgbésí ayé ẹ̀ ṣe máa rí? Ṣé ó máa padà kúrò nílé olóyè? Ǹjẹ́ olóyè máa gba ìyá Owólabí àti Owólabí padà? Ìyẹn ò lè ṣeé ṣe, torí olóyè náà ti mọ̀ wípé nínú kí ọmọ yẹn kó pa òun àbí kóun pa ọmọ yẹn, ìkan nínú méjèèjì ló máa jẹ́. Tó bá yẹ pé ọmọ yẹn ò tí ì dàgbà, Owólabí ò tí ì dàgbà kí ìyá ẹ̀ tó fẹ́ olóyè, ó ṣeé ṣe kó má sáré máa wojú olóyè bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni olóyè náà tí ó promise wọn pé òun fẹ́ kó lọ sí ìlú òyìnbó pẹ̀lú ìwà tó Owólabí ń wù. Ǹjẹ́ ìyá ẹ̀ rò wípé olóyè máa rán Owólabí lọ sí ìlú òyìnbó lọ bá àwọn ọmọ ẹ̀? Torí wípé Owólabí náà hùwà ọmọ ìrẹ̀lẹ̀, kò ní ìwà ìrẹ̀lẹ̀. Gbogbo àwọn ọwọ́ tó ń gbé, gbogbo àìkánikún tó ń ṣe sí olóyè, olóyè ò ní fẹ́ ṣerú nǹkan yẹn fún un. Ó sanwó iléèwé, ó ṣe gbogbo ẹ̀, àmọ́ olóyè ṣì ń fà sẹ́yìn díẹ̀díẹ̀. Mi ì dẹ̀ lérò wípé olóyè nífẹ̀ẹ́ ìyàwó Owólabí bí àwọn ìyàwó ẹ̀ tó kù. Ó kàn ń wípé ó kọ̀ wá bá mi kí nǹkan tọ́jú ẹni, òun náà ṣe ń ṣe kí ló ń lò nílùú bẹ̀m̀bẹ̀. A rí jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ wípé ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ̀yin rí sí eré àgbéléwò yìí ní abala ìrántí, ìyẹn comment section. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti ka apá kejì, torí wípé kí Ọpẹ́yẹmí lè tẹ̀ sí tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún, torí wípé ẹ lè má rí gan tí wọ́n bá ń ṣe àfihàn ẹ̀. Lèmi ṣe máa ń ṣe kíni, lèmi ṣe máa ń tẹ̀ sí yín káàkiri. A ní rí jù bẹ́ẹ̀ lọ. Tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Èmi a máa sọ pé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.